Pẹ̀lú bí ìròyìn bó ṣe gba orí ẹ̀rọ ayélujára wípé ìyàwó gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Ìgbò ní tó dá ẹgbẹ́ tí wọ́n fi ń jà fún òmìnira ilẹ̀ Ìgbò, ìyẹn Indigenous People of Biafra, IPOB, tó dá sílẹ̀, ìyẹn Nnamdi Kanu, wípé ìyàwó ẹ̀ tó ń jẹ́ Uchechi Okwu Kanu tó wà ní òkè òkun, ó ti fẹ́ kọ̀ sílẹ̀, ó sì ti gbé ọ̀rọ̀ lọ sí ilé ẹjọ́ pé kó tú ìgbéyàwó àwọn ká. Níṣe ìní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ni a mú ìròyìn wá lẹ́kùnrẹ́rẹ́ nípa tó ń ṣẹlẹ̀ láàrin Uchechi Okwu Kanu àti Nnamdi Kanu ìyàwó ẹ̀, tó sì jẹ́ pé gbogbo àṣírí tó rọ̀ mọ́ ọ̀rọ̀ náà ìní àmúwá nínú ìròyìn tí ẹ fẹ́ máa gbọ́ tí ẹ sì fẹ́ máa wò yìí. Ẹ rántí pé bó tilẹ̀ jẹ́ pé Nnamdi Kanu ó wà ní ọgbà ẹ̀wọ̀n ìjọba Nàìjíríà báyìí, ṣùgbọ́n lọ́dọ̀ ọ̀pọ̀ àwọn ọmọ Ìgbò, akọni tí wọ́n bọ̀wọ̀ fún púpọ̀ ìní Nnamdi Kanu. Ẹ rántí wípé láti ọdún mélòó kan sẹ́yìn ìní Nnamdi Kanu, ọmọ bíbí ìpínlẹ̀ Akwa Ibom, ìní ó ti ń jà wípé kí Ìgbò kan kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì jẹ́ pé ibùgbé àwọn ẹranko tí olóyìnbó ń pè ní zoo ìní Nnamdi Kanu àti àwọn ọmọlẹ́yìn ẹ̀ ló máa ń pè orílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo eléyìí ni ló sì jẹ́ kí Nnamdi Kanu kó tó dá rédíò kan tó ń pè ní Rédíò Biafra sílẹ̀, tó jẹ́ rédíò orí ẹ̀rọ ayélujára ní ìlú London lórílẹ̀‐èdè United Kingdom, níbi tó ti máa ń fẹnu àbùkù kan ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà àtàwọn olóṣèlú, tí yóò sì máa béèrè fún ìdásílẹ̀ orílẹ̀‐èdè Biafra. Ẹ̀ ṣá o, níṣe ni ìjọba Nàìjíríà pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọlọ́pàá ilẹ̀ òkèèrè tó ń pè ní International Police, Interpol, iná ṣiṣẹ́ pọ̀ tí wọ́n sì rí Nnamdi Kanu tí wọ́n rí gbé láti orílẹ̀‐èdè Kenya ní ọdún bíi 6 sí ẹ̀yìn, ká gbé wá sórílẹ̀‐èdè Nàìjíríà. Láti ìgbà náà ní Nnamdi Kanu ti wà látìmọ́lé kó tó wá di oṣù kọkànlá ọdún tí ó kọjá tí ilé ẹjọ́ gíga ìlú Àbújá tí wọ́n dájọ́ ẹ̀wọ̀n gbére fún Nnamdi Kanu lórí ẹ̀sùn ìwà ọ̀daràn àti ìdàlúrú tí wọ́n fi kàn án. Ṣá o, ọgbà ẹ̀wọ̀n ìlú Sokoto ní ilẹ̀ Haúsá lọ́hùn ní Nnamdi Kanu wà láti oṣù mélòó kan sẹ́yìn, bó tilẹ̀ jẹ́ pé ó ti ń pe ẹjọ́ kò tẹ́milọ́rùn lórí ọ̀rọ̀ ọ̀hún. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá ní ìròyìn máa jáde wípé Uchechi Okwu Kanu, ìyẹn ìyàwó Nnamdi Kanu, ó ti lọ gbé ọ̀rọ̀ lọ sí ilé ẹjọ́ pé òun ò fẹ́ Kanu mọ́, òun sì fẹ́ kọ̀ ọ́ sílẹ̀. Ẹ̀sùn tán ló fi kan Kanu ni pé kó tiẹ̀ tó di pé àwọn ìjọba gbé kó tó dèrò ẹ̀wọ̀n, ìṣekúṣe pọ̀. Wọ́n ní Uchechi Okwu Kanu ní kò sí obìnrin kan tí Nnamdi Kanu ò lè yẹ láṣọ wò kó kóná fún wọn kàùkàù, tó sì ní irú ọkùnrin bẹ́ẹ̀ kì í ṣe ẹni tóun lè bá gbé, òun fẹ́ kọ̀ sílẹ̀. Nígbà tán gbérú ìròyìn jáde lórí ẹ̀rọ ayélujára tó sì ti ń jà rìnrìn, táwọn èèyàn ń sọ̀rọ̀ sí Uchechi pé àsìkò tí ọkọ ẹ̀ wà nù ṣòro ìlú fẹ́ kọ̀ sílẹ̀, ìní Uchechi ló jáde lórí ẹ̀rọ ayélujára lópin ọ̀sẹ̀ tó kọjá o, tó sì kọ ọ̀rọ̀ pé bàbá ńlá ròyìn ẹlẹ́jẹ̀ ni. Ó ní òsín tó jọ o, òun ò gbèrò láti kọ Kánú sílẹ̀, òun ò sì gbé e lọ sílé ẹjọ́, tó sì ní gbogbo àwọn tó ń gbèròyìn kiri bẹ́ẹ̀ kiri, ayédèrú ìròyìn pọ́nbélé ni wọ́n ń gbé kiri.